So, owó birthday yẹn ni kò fún mi báyìí.
I think kọ́bọ̀ báyìí tó yọ mo ní láti fún ẹ.
Kọ́lá.
Yeah?
Kò ní fún mi lówó.
At all.
Kò sí problem, máa wọlé lọ.
Of course, kí ni mo wá ń ṣe tẹ́lẹ̀?
Máa wọlé lọ, máa tẹ̀lé ẹ lẹ́yìn. Máa wọlé, máa lọ sọ fún mi dé wípé èmi àti ẹ ṣì máa ń ní nǹkan kan papọ̀. Yes, ìwọ máa wọlé lọ. Yes, even last week, nípò mo wá sọ́dọ̀ mi, ó máa wá ń bá mi sùn anytime tó bá ti mọ̀ tí yó. Máa wọlé, má sọ̀rọ̀, máa wọlé lọ.
Okay. Arike, you know what? Wọ́n máa lọ́lé, máa wá báyìí then, máa mọ, máa bí ṣe máa sort it out.
Sort kí ni? Wàá máa sọ iye tó fẹ́ fún mi ní fún birthday yẹn. Sort kí ni?
Alright,
Èló ló fẹ́ san?
Nǹkan tó wà mẹ́rin pé wàá ṣe list.
Okay.
Tó bá ti ṣe list yẹn, máa sort ẹ̀, o lè máa lọ.
Kọ́lá, mo fún ẹ ní 2 hours.
Yeah.
Tí bá pe nọ́mbà ẹ̀ lẹ́ẹ̀kan péré tó ò pick call, ó mọ the next person tí mo máa pè, Mide, máa wá ṣàlàyé fún, máa download gbogbo details, máa dẹ̀ fún ní gbogbo graphical details of last escapade wa. Ó mọ̀ bó ṣe máa ń kí mi ní mẹ́sàn-án mẹ́wàá tó máa máa bọ̀ mí, tó máa máa sọ pé Àríyíkẹ́ o, ẹ̀ẹ́dọ̀.
Àti gbọ́, máa lọ, máa lọ, máa lọ.
Kí máa retí ẹ̀, Kọ́lá, reboot, má, don't keep me waiting o.
Gbọ́, go.
Okay.
Jejely I sit down my own, you come knock for my own. I give you attention, just to cool your tension. After we don run things.
Bọ́bọ́ ìbò ni kò máa yìnbọn mọ́.
Wales, cool down. Make we wait this guy once and for all.
Waste waiting. Capo say make we bring am alive. Kí ló ṣe ẹ́ now?
I just get premonition. I say this guy will come back come hunt us if you no finish am.
Hey, burn that thing jọ. Ah, iṣẹ́ tọ́rọ wa ni kò jẹ́ káwa ṣe. Kò sí bó ṣe lè sá tó máa sá fún àánú ọgbà yìí. Tábà mú lálẹ́ àmú lọ́la. Mo go jọ.
Make I shoot this guy. Make I shoot am. This guy don escape. And I tell you make I shoot am. Eh? If you go blow our cover, and if you go tell police all the OT wey see for coven o.
Wetin dey do you now?
Ṣé bọ́mọ orí ni ẹ? Why you dey worry now? Kò sí nǹkan tọ́lọ́pàá máa fi wá ṣe. See, Vampire Kelechi Papa na police commissioner. Ọlọ́pàá ò lè fi wá ṣe nǹkan. Bóńjọ. See, jẹ́ ká máa lọ. People know me for here. Máa kan lọ mọ egungun tó wà lábẹ́ ẹ̀kú. Mọ́gò.
No problem.
Jókòó. I was scared. Kí ló ṣe fún wọn? Kí ló dé tán fi ń lé ẹ kiri?
Ẹ̀sùn mọ́ bí ẹgbẹ́ òun ẹ̀yin sọmọ rí tẹ́ wẹ́tàgbà ẹ wá jíjò wá lọ́mọ. Ẹ̀sùn mọ́ bí ẹgbẹ́ òun ẹ̀yin sọmọ rí tẹ́ wẹ́tàgbà ẹ wá jíjò.
Everybody quiet! Ẹ fura balẹ̀ o. Kẹ fura bá burúkú balẹ̀. Àwa ò kí ń ṣe olè o. Ọmọlúwàbí làwa. Àwa jí anything níbí. Ṣùgbọ́n nǹkan kan ṣoṣo ni mi wá gbà níbí. Nǹkan tí mo sì wá gbà, òun náà ni ẹ̀mí Gòkè Suleiman tí ṣe bàbá ọlọ́mọ ìdí. Yes! For your information, nígbà tí Gòkè wà nílé ìwé gíga, ó jẹ́ olórí ẹgbẹ́ ọmọ òkùnkùn tó gbóná girigiri. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sì tí ọwọ́ Gòkè yìí bọ́. Àwọn ẹ̀mí bíi Ṣàkọ́, Gégélé, ọmọ alájà, Kútẹ́lú. Ah, àsìkò ẹ̀san tí wàá tó báyìí, àwa náà wàá fẹ́ gbẹ̀san. Mo fẹ́ gbẹ̀mí ẹ, kò dẹ̀ sí òye kan láyé yìí tó lè yẹ kí n má gbẹ̀mí ẹ.
Màámi tẹ̀ mọ́ mi létí pé kí n má join any group. Mo dẹ̀ ti ṣèlérí fún wọn wípé mi ò ní join ẹgbẹ́ cult kankan.
Ó ga o. Kí ló máa wá ṣe sí báyìí?
Máa fi school yìí sílẹ̀ ni o. Láti 100 level ni wọ́n ti ń disturb mi. Wọ́n ní nítorí pé èmi ni mo ní best result ní first semester. Wọ́n ní dandan àwọn láti initiate mi.
I think the school authority needs to do something about the squad guys. Wàhálà wọn ti ń pọ̀ jù ní school yìí.
Jẹ́ kí n máa lọ, ó ṣé gan.
No, ò tí lè lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n sì lè wà around. No, it can't happen.
Kí ni ẹ?
Mo fẹ́ ní kó wà máa lọ ni. But àwọn guys yẹn ṣì lè máa wá ìkiri.
Jẹ́ kí n máa bá tèmi lọ. I'm sure I'll be fine. I know I've caused you enough distress tonight.
If anything bad happens to you, I won't be able to forgive myself. I insist you stay. Tílẹ̀ bá dẹ̀ mọ́ dáadáa, wàá máa lọ. Have this. Have this too. Wọnú bedroom kó lọ wẹ̀. That way. Good night. Yeah? Hold on. Ah, Wale, good morning.
Hey.
How are you? Ló ń ṣe mí láàárọ̀ yìí?
Ẹ ẹ̀mí mọ̀ pé wọn náà observe ẹ máa da ìtajọ pàdé meeting Ghana tó wá láti gẹ̀fínìtì ẹ̀ ni. Gbogbo èrò ẹ̀mí ẹ̀ ni wípé òun máa gba contract World Bank ẹ lọ́mì. No, he must be joking. He must be joking. I'm serious. He must be joking. Ọmọ Yorùbá proverb sọ pé, I mean, ẹni tí ò bá ní jẹ́ ká jẹun yó, èèyàn máa ń ṣe ìṣú tiẹ̀ náà mọ́ sùn ni. Now I will know what to do about him. I will know, I know what to do. I know what to do. Forget. You, get me Wale.
Àbá àgbàlagbà, àbá.
Awala.
Àbá.
Sit down.
Thank you, sir.
Ọmọ burúkú burúkú. Hey, lest I forget. Àwọn ọmọ ẹgbẹ́ vampire tí wọ́n wà ní yunifásitì lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ṣe pé wọn ò mọ̀ jùjà lọ sáá ní gbogbo ìgbà, ẹ̀yin ò fún ẹ ní sound orientation ni gbé tójú tìyẹ́ làparò fi rí náà.
Bàbá, ẹ ò kí má tán yín, ọ̀rọ̀ wọn ti sú èmi náà. Ṣé mo pé ó ti lé lọ́dún 11 táwa ti fi vampire sílẹ̀? Àwọn táwa blend ń gbà yẹn, wọ́n ti graduate tán.
Gbogbo àwọn ọmọ àwọn aláìbàjẹ́ olórúkọ ọmọ tó wà ń bẹ̀rẹ̀ sí ọmọ yìí ni wọ́n. Ẹ̀jẹ̀ ọmọ kékeré yẹn ó ń dààmú orí wọn gan.
Àwọn tí ẹni wọn kó ní ìjẹta àbí mọ́rù ànámọ́jú ni wọ́n ní ìbọn tí wọ́n bá ní ọwọ́ wọn, wọ́n ló kọjá tẹni tí ń lọ jagun etila.
Bàbá, ṣe rí yẹn bí àwọn politician ni o. Ìbọn tó kó fún àwọn boys ẹ̀ ń gba election, bàbá, ìbọn yẹn ti pọ̀ jù. Ẹ wo ìyẹn ló máa ń gún wọn gàlégàlé, ó máa ń ṣe wọn bíi pé kíjà máa wà all the time. Àwọn politician ló jẹ̀bi side yẹn.
Ẹ wọ́n náà láti lọ gba béèlì wọn báyìí, àsáàdì fi hàn bẹ́ẹ̀ aláàárẹ̀ ìrálé tí a bá sì ní wọn ó pẹ́ ń bẹ́, àmì àbá pẹ́ lórí igá esékéésí lè bá yẹn bẹ́ẹ̀, torí Yorùbá náà ló sì tún sọ pé ọ̀gẹ̀dẹ̀ dúdú ò yá bùsán.
Bẹ́ẹ̀ ni, ọmọ burúkú ìyá lù pa àbá àgbàlagbà.
Àmọ́ bí wọ́n ṣe kó ń bẹ̀. Addendum ni ẹ o, kì í sì yẹn ni mo pè é sí o. Ọ̀rọ̀ gidi sì wá, iṣẹ́ ń bẹ ńlẹ̀ fún wa láti ṣe.
Iṣẹ́ yẹn dà, ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ ò kì í pààyàn, iṣẹ́ gángan ló máa ń pààyàn.
Ṣé o mọ ìlú kan tí wọ́n ń pè ní Gevinity?
Definitely.
Yes, it's a town along the West African borders.
Okay.
Kò yẹ.
Yes, sir.
Tí wàá dé ebo ọmọ Sapeto.
Yeah, mo mọ Sapeto.
Ọmọ Sapeto, that's nice. Tó bá ti dé Sapeto, agent tó máa mú yín lọ sí Gevinity, ó máa pàdé yín ní Municipal Hotel ní Sapeto gàgà.
Okay. Kò sí bàjẹ́ bàbá, kò sí bàjẹ́.
Àmọ́ mo fẹ́ kó o ṣiṣẹ́ ìkárakára ni o. Mọ̀rẹ́rìn, iṣẹ́ tó ní kìmí, iṣẹ́ tí mo gbẹ́mi lé gidi ni.
Bàbá, ṣe bẹ́ẹ̀ mọ̀ mi tẹ́lẹ̀? Ẹ mọ̀ pé ńgbà tí mo jẹ́ undergraduate kan mi ṣiṣẹ́ yín tì rí.
Ẹni tẹ́ ń lọ báyìí náà ìṣẹ̀ra rírọ̀, èèyàn má sì ronú pé bí mo ṣe mú ẹ̀rùn ìsìn jẹ bẹ́ẹ̀ lèèyàn ó mú tọdún ilẹ̀, nítorí pé ẹni tẹ́ ń lọ bá ń gan gúdúgúdú lòun náà ó náà túra lẹ̀.
Ẹ má worry bàbá. All our plans will include alternatives and have a degree of flexibility. Bàbá, tí èkó bá ti júbà ilẹ̀, ilẹ̀ alánú fún un. Àṣé tí o sì fọlọ́run Èdùmàrè. You can count on me, bàbá.
And I wish you the best of the best success.
Amen.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ah, ẹ gbà mí. Ó ya wèrè ni àbí wèrè yà ó síwín ni àbí wín ló ń sin, àbí méjèèjì ló ń sin ọ́ pọ̀, àbí wọ́n ló ń ṣe méjèèjì pọ̀?
Ìwàkuwà lẹ́wà ń bẹ̀rẹ̀ náà.
Ta ló wà wà kú wa? Shut up! Ah, o cross mi, o cross mi báyìí. Ṣé o fẹ́ pa mí ni? Kí ló ń ṣe é báyìí? Ah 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 ah, ẹ gbà mí. Ọmọ àrànjú sí mi. Ah ah, má ranjú sí mi mọ́, ìwọ nìkan kọ́ lójú. Olójú ń bẹ nílé àwa kò ranjú sí mi. Ń bọ̀ wá ranjú yìí nǹkan, kí ló fẹ́ ṣe? Ẹ̀ẹ́n, ó tiẹ̀ mọ́ nǹkan kan. Ọ̀dà Driver's license yẹn dà? Ah, ọmọ àfi mú gún lágídí, èmi ló fi gún lágídí. Wò tí wọ́n bá ti ní sílẹ̀ kan sílẹ̀ méjì tí wọ́n máa sakọ ọmọ ọ̀hún sakọ mi ọ kúrọ̀sì mi. Ẹ má wo ìsì wá fi ojú ẹ̀ já lónìí, èmi ló fi gún lágídí. Èmi kọpura kẹ́tìkú bó o bá mọ ẹni ògbẹ́rùn ẹni tó o bá mọ̀ sá ọ jí ọlọ́bẹ̀ ni. Ó tiẹ̀ dá báyìí, yóò dà fún ọ. Wò ó sórí eléyìí bó ṣe wà yìí, ó ń lọ station. Bí mo ṣe ń wo terrorist ni ó rí i pé ó attempt láti cross mi, láti gbé mi ṣubú. Wọ́wọ́ nùgọ̀tò yìí ló fẹ́ já. Tí ò bá yẹ pé èmi ti ń wa ọ̀kadà kí wọ́n tó bí ọba àlú èbó, kò bá jẹ́ mi sínú kòtò yìí, bá ti kú dànù nísìn. Terrorist ni. Ọ̀yá ọ̀yá, lọ sọ fún wọ́n ìwọ tiẹ̀ máa gbé mọ́tò yẹn tẹ̀lé wa lọ, máa gbé mọ́tò yẹn tẹ̀lé wa lọ. Ọ̀yá, wọ́n lọ sọ station. Wá fi ojú ẹ̀já lónìí. Máa ti rí àwọn tó bá ti ní sílẹ̀ méjì sílẹ̀ mẹ́ta, wọn máa tó ọ̀ mọ́ èmi máa fi hàn. Ọ̀yá yá yá yá, wọlé lọ. Àwọn àgbà àwọn àgbẹ̀ kìíní já.
Ẹ bàbá, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí látẹ̀kọ̀ yìí, ó ti tó. Sọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú wa. Ẹ tó bá di later, a máa sọ problem yìí, ṣe gbọ́? So you know that man wey he wan write him name that time, make you write the name very well.
Tọ́wọ́ ti ní sílẹ̀ méjì lọ, wọ́n máa sakọ wọ́n kúrò sí máa wájú sọ.
Everything that
Dọ́kọ̀ síbẹ̀ yẹn, dọ́kọ̀ síbẹ̀ yẹn. Look, kó jókòó sílẹ̀, lay down there. Mo ní kó kúnlẹ̀ síbẹ̀ yẹn. Etí ẹ̀ fọ́ ni àní kọ́ ẹ ṣé.
Ṣé station yìí ni máa wà?
Yes, sir.
All right, detain him. Màá padà wá bá case ẹ̀. Ah, take me to the DPO.
Yeah. Ah, mo gbé, mo gbé, mo gbé. Ah, yéé, Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀tá kémi má ṣe ṣiṣẹ́.
Cobra Ketiku, shebi I don tell you about your character in this station. Ah, we see what it cost now. Ah, make it go, make it go.
Wo, bá mi sọ fún ìyàwó mi, mo bá ti délé pé special duty ni mò ń ṣe, mi ò mọ̀ gbà tí màá tó wálé o. Yéé, Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀tá kémi má ṣe gbogbo.
Oga Ketiku, ah, make it go.
Ẹ bá mi kí màmá bẹ́ẹ̀ délé o.
Endure.
Ẹ bá mi kí ìyàwó bẹ́ẹ̀ délé o.
Oga, endure.
Mo gbọ́ nípa iṣẹ́ takuntakun tó ṣe ní Special Fraud Unit. Inú mi sì dùn púpọ̀ pẹ̀lú ẹni wọ́n tiẹ̀ tún gbé wá sọ́dọ̀ wa ní. Ah, now, inú mi á dùn tí o bá lè tẹ̀lé mi lọ sí ọ̀dọ̀ kábíyèsí ní alẹ́ yìí, torí a nípàdé kan tó ṣe pàtàkì.
Although Monday ló yẹ kí n resume fully, sir, but iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, sir. Yes, sir.
Inú mi dùn, that's fine. Now, n ta dẹ̀ fẹ́ ṣe ìpàdé lé lórí gan kì í ṣe tó pọ̀. N ta kàn fẹ́ sọ nípa ẹ̀ ní àwọn ọmọ ìlú yìí gan, jàgídíjàgan wọn pọ̀, wọ́n ti fẹ́ darapọ̀ mọ́ àwọn ọ̀daràn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ. So n ta fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn.
Ọlọ́run á fún wa ṣe, sir. Àmọ́ some of our officers ń bí báyìí, wọ́n need ká ó máa need ká reorientate wọn. Wọ́n show sign discipline rárá. Ìgbà tí mò ń bọ̀ lénìí, ìkan tó pèrè ẹ̀ ní Corporal KT something, he actually arrested me. Kí ni mo ṣe? Ó wà rough, mo block ẹ̀ mọ́lẹ̀. Bó wọn àtàwọn boys ẹ̀ bó ṣe mú mi nìyẹn wá síbí.
Wọn ò mọ bó ṣe jẹ́ nìyẹn o. Wọn ò mẹ́ni. Inú mi dùn láti gbọ́ gbogbo irú yẹn. Mọ̀ pé o ti dé, iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Yes, sir.
So let's start.
Attention please. This is the final call for Korean Air Flight 9111.
Fusẹ́, police.
Fuse.
Fuse. Atakuru na benanda rishu.
Ah, gere wu hensaba ero swasa Nigeria.
Fugida.
Ah, Fugida.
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 Konte fuse rina rina geru ECOWAS passport.
Wọ́n ní ṣe kó ECOWAS passport yín dání ṣá. Ó dà, ECOWAS.
Ẹ gbà. Fuse.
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 Wandele Tarila. Wandele Tarila. Wandele Tarila. Gboki gboki gbanku paraga.
Ilé pátá kangaroo.
Wọ́n ní Tarila ti kú ṣá.
Báwo ló ṣe ṣú ọpẹ Tarila ló wà nílẹ̀? A job made easy. Ọmọ ilẹ̀ yóò bàjẹ́ o. Èmi á jẹṣẹ́ o.
Wà á láyé kì í ẹni tá a fẹ́ wá pa bí ó ti kú náà.
You don't talk to me like that!
Bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Skin. Ló mẹ́rin fẹ́ jẹ́ iṣẹ́ ọmọdé o. Àṣẹ ti fọ́rin. Hey, me like you. Hey. Baby.
Ó ní wẹ́rẹ́ pẹ́ lọ́mọdé ìṣá.
Ẹ̀rọ chief sẹ́rí, máa fẹ́ kí ẹ bá wa ṣe àlàyé fún àwọn ọmọ yín dáadáa. Ìjọba tó wà lóde ń sìn wọn ò ní fún àwọn tọ́ọ̀gì láàyè o. Ó yẹ yín báyìí àti fares, torí tí wọ́n bá lọ dàlúrú tọwọ́ ìjọba bá tẹ̀ wọ́n, wọ́n fi mú ẹ̀dánrin o.
Well, ẹ ṣe DPO àti ń bá wọn sọ̀rọ̀. Mọ̀rúfà náà kò sẹ́ni kankan tí ó wù tí ó máa ṣe hànà tí ó máa ṣe tọ́gì. Ọlọ́run ṣàánú wa ni. Àti pé àsìkò òṣèlú náà la ti fẹ́ bọ́ sí wú. Wọn náà bá ti bẹ̀rẹ̀ campaign tí wọ́n ti rí tọ́rọ́ kọ́bọ̀ táwọn náà ti ń lé dára wọn dúró. Gbogbo ẹ̀ ọ̀rọ̀ lẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ bá wọn sọ̀rọ̀ dáadáa torí special unit kan ti wà tó ṣe pé àwọn náà monitor àwọn tọ́ọ̀gì ń sìn. Ó yẹ yín, ẹni tout tán bá mú, kò dẹ̀ ní dákírú yín déwájú wa ká láàlè rí nǹkan ṣe sí i.
Ẹ ò DPO, mi ò sọmọdé. Wọ́n dá special unit sílẹ̀, wọ́n dá special unit yẹn, it's not the issue. Ṣé ẹ rántí 11 years ago lórí wàhálà ọmọ mi tí wọ́n pa? Divisional police officer tó wà mí nígbà yẹn is now police commissioner ní state mi báyìí now. Wọ́n dẹ̀ dojú kínní ẹrú mọ́ mi lọ́wọ́, nothing to declare this minute àti àròjù ara àrò mi.
Chief, ẹ ṣe ní sùúrù, ṣé bẹ́ẹ̀ ti sọ fún èmi àbí a máa wá nǹkan ṣe sí i. Yes, come in. Ah.
Sean, sir.
Ọ̀yọ́ mẹ́ta, easy.
Yes, sir.
Yeah, thank you. Chief Jagun nìyí, àwọn ni alátìlẹyìn wa ní ìlú yìí, àwọn ni afọbajẹ, àwọn ni àfìjòyè jẹ, àwọn ni mọ̀jẹ̀ ó bàjẹ́ ìlú yìí.
All right, sir. I'm delighted to meet you, sir.
Thank you. It's nice meeting you too.
Chief ASP Teju Sulaiman lẹ́rí yẹn.
How can I kill my wife? Mi ò pa ìyàwó mi. Ṣé ilé pa ìyàwó sí?
Ọlọ́run ló ní pé àjọ wa níbejì, wàhálà ò bá pọ̀.
Ẹ jẹ́ sọ pé ẹ̀yin nìkan lẹ ń gbé nílé.
Just my wife and I, and now she's dead.
Àbí ká sọ pé a mú Ọlọ́run.
Àǹtí mi ò ń bá yọjà, Ọlọ́run kò lè mọ̀ọ́mọ̀ fẹ́lẹ̀ ìkan tẹ́sí wa.
Ọlọ́run o! Orí mi ò kí ń bá yàn jà. He's a very calm person. Òun ṣe tó máa bá yàn jà rárá.
Why tó ṣe rò pé òun ló pàyàwó?
Mo máa lu ayé ẹ̀ bàjẹ́, ó máa mú obìnrin mi wá fún mi lẹ́yìn tó ti mú ọmọ tibí wá, ṣó fẹ́ stupid ni.
Ilẹ̀kùn yẹn, ṣé ẹ bá ní jíjà ni àbí ẹ bá ní ṣíṣí?
Tango.
Fífún lọ́rùn ẹ fẹ́ fò. Ó bóyá mú oúnjẹ síwájú bẹ́ẹ̀ ni pé o fẹ́ commit suicide.
Sálẹ̀ rí ẹ̀ mọ̀ nǹkan tó wà nínú inú mi ò dùn níbí báyìí.
Ṣé bó ń tọ́jú ẹ̀, ó ṣàwà òkè? Kí ni ò dùn ẹnu?
Tọ́jú tí máa tún jẹ̀yà lé lórí.
Really? Ṣé mi ṣe ò dá? Gbogbo nonsense ẹ̀.
Wọ́n lé nípa lọ́la tójú òun ò bá fọ́ ọ̀dọ̀ tíṣà ló máa náwó sí.
You have to stay away from that girl. She's a bad influence.
Ṣé kí èèyàn máa rí o? Tí wọ́n máa rí bí àwọn ìṣe máa.
Embarrass mi now. Ẹ̀rọ kan mi bíbá ẹ̀ tún gbé kinní wáyé pé kí wọ́n máa ṣe. Ṣé mo mọ̀ yín rí ni?
Wọlé ìwọ náà pẹ́ yìí ọwọ́ ẹgbẹ́ ayé gbégbé yàn ó gbàgbé ó gbélé.
In as much as èmi Ṣùbọ́mi George ni mo bí ẹ, ṣé pé mi ni mo da ẹ̀jẹ̀ lé ẹ lórí, by God you will do my wish.
Also, you wanna send me to hell? Kí ló wọ́n ṣe nǹkan rí ilé yín ni? Ah, oh, kí like a good atmosphere ni.
Wáyé tó ṣe ṣe bíbí ẹrú náà, ìyàwó ẹ̀ ni mo jẹ́.
Òjò tí a bá ti fẹ́ lálejò ó sì bí a kó máa wọ jàlámíà.
I swear down, if there's anything I ever regret in my entire life was the day I met everything that has to do with you and your entire family.
Sáyẹ̀ yẹn kó padà sílé ọkọ ẹ̀.
I need to smell your pants, ball pants now. Ó dà kó kan ròdì sí lásán ni.
Tì mí, ojú tì mí, ojú tì mí.
Ṣé rí ayé ta wà ń sìn, kò sígbà tí yóò dáṣọ tí ò rí lè fi wọ́n.
Ètò ẹ̀rọ kan mi bẹ̀rẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú.
So ẹ mọ̀ mi, ẹ ń pretend ni.
Ẹ ti pa.
Òun ló head unit tá à ń sọ̀rọ̀ ń pẹ́ gangan. Ẹ wọ́n ní case file kan níwájú wa ń bí, so mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí later. Níbi 11 years ago wọ́n pa ọmọ wọn obìnrin kan, so mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí.
I'm sorry about that, sir.
Thank you.
Come here, please.
Bàbá.
Yeah, skin.
Bàbá, fẹ́ ń pẹ́ anytime tá a bá ti fẹ́ máa lọ sí operation bẹ́ẹ̀, bóyá kẹ́ máa mú condom dání. Torí nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, kò ní dáa kíyàn lọ máa kó àrùn HIV lára obìnrin tí yàn mọ̀ rí o.
Skin. Ẹni tó bá máa yé jẹ́ kí n gungi àgbọn. Sórí tí ń ṣe wà yìí, kò sí STD kankan. I mean, kò sí àrùn kárùn kankan tó lè ṣe mí, condom or no condom.
Bíi ti báwo?
Ẹni tí ò bá dókoroko ló dókoroko tó. Sórí àwọn gbẹ́rẹ́ kan wà tọkùnrin lè sin sí ìsàlẹ̀ ẹ̀kún ẹ̀ báyìí. Tírú ọkùnrin bẹ́ẹ̀ bá fẹ́ súnmọ́ obìnrin, obìnrin kóbìnrin tó bá ní àrùn lára, ara ọkùnrin yẹn ò ní lè sí. Ṣó dẹ̀ mọ̀ pé tára ẹ̀ ò bá ti lé sóbìnrin, ìwọ náà ti mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ́ nìyẹn.
Lóòótọ́.
Boy.
Bàbá.
Ṣé mo ti múrọ̀ fún ẹ rí?
Rárá bàbá.
Ní kí n parọ́ fún ẹ náà. Àwọn iṣẹ́ kan wà tá a máa mú ẹ mọ̀.
Bàbá, orí wa bàbá.
Skin.
Bàbá.
Come in. Ah, yeah, thank you. You can go. Yeah.
Officer Taiju, how are you?
Fine, sir.
Ah, kí ló ń ṣẹlẹ̀?
Nothing, sir.
Pẹ̀lú bó ṣe fojú ròyìn, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Yes, sir. Case file yìí ni.
Yeah.
Incident yìí, ọjọ́ tó ṣẹlẹ̀, mo wà ń bẹ̀, sir.
How come?
Yes, sir. Nígbà tí mo wà ní university tí mo kọ́kọ́ wà, mo ń ṣe music. So ní first semester, mo ní best result. Àtìgbà yẹn làwọn ọmọ cult ti ń disturb mi, wọ́n fẹ́ kí n join wọn. Ọjọ́ kan wọ́n lé mi ni mo sá wọ ọ̀dọ̀ arábìnrin, ìbọn tó bà, èmi ló yẹ kó bà. Àmọ́ mi ò lè lọ sọ́dọ̀ ọlọ́pàá torí tí bá lọ bẹ̀, ẹ̀rù ń bà mí pé kán má lọ pa mí.
Yeah, okay. That's fine. So rí i pé ohun tá a fẹ́ kí ó ṣẹlẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yìí báyìí. Now, gbogbo ohun tó kù ọwọ́ ẹ̀ ló kù sí. Bó o ṣe ń láti get àwọn ọ̀daràn yìí, ó wá ń láti pa wọ́n ní kọ̀ọ̀kan. Ó gbọ́?
Yes, sir.
And I trust you. Eh? Take heart.
Yes, sir.
Eh?
Yes, sir.
Should I do, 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 do? What should I do? What should I do, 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 do? What should I do? What should I do, do to solve this?
Ó ọ̀rọ̀ ilé ayé ṣèbọ́ Ọlọ́run nìkan ló mọ bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ yóò lè bá ní o ò ta fà sókè tó yí dó borí ọba òkè ń wò ọ́. Ọ̀rọ̀ ilé ayé ṣèbọ́ Ọlọ́run nìkan ló mọ bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ yóò lè bá ní o ò ta fà sókè ọba òkè yìí rí ọ́.
Okay.
Yeah.
So this file contains his data from where he was admitted till when he disappeared.
All right. Can you send an e-copy into the police mail?
Why not? The Dean of Students Affairs and the Chief Security Officer have told me to do my possible best on this matter.
All right. Okay, thank you. I really appreciate.
You're welcome. Thank you.
All right.
You're welcome, sir.
Yeah.
Should I do to solve this? Bó bá ṣe bí ẹ̀sán ké o, àṣegbé kankan kò má sí nínú ayé yìí. Bó o bá ṣe bí tàbí ire ló bá ń ṣe, ẹ̀san kò gbóògùn, ẹ̀san á ké lórí rẹ̀. Ooh, yeah. Ah, má ṣe bí, má ṣe bí o.
Ó mà ti tó bí 11 years kan tá a ti rí wọn ládùúgbò gbẹ̀yìn. Kódà gan-an àwọn fámìlì wọn náà wá kó ẹrù wọn.
Ẹ dẹ̀ mọ̀ bí tí wọ́n kó lọ.
Tọ́ kò sí anybody tó rí traces wọn rárá.
Okay. Thank you.
Okay, all right.
Hello. Yeah. No, now. This will take time. No. Oh, yeah, come on, take time, but you can count on me. A máa ṣe fún yẹn, má rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ pẹ̀lẹ́, kí lẹ mu? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
I'm fine.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Báwo dẹ̀ ni, báwo lára ẹ̀ ń sìn?
Ha, ó ń wá ń lọ ni o, mo sì ń bì, ara mi dẹ̀ sì ń gbóná.
Ẹ jẹ́ kí n wo result ẹ̀. Gbogbo àyẹ̀wò tó yẹ kán ṣe náà ti ṣe yìí, kò dẹ̀ sí sáyìn pé nǹkan kan wà wrong pẹ̀lú ẹ̀. Dúró náà, ó sọ pé o ní sore throat, ó máa ń rẹ̀, ó ń bì, ara ẹ̀ dẹ̀ máa ń gbóná gan.
Bẹ́ẹ̀ ni mà.
Oh my God. A ní láti send ẹ lọ sí General Hospital kán lọ ṣe àyẹ̀wò Ebola fún ẹ.
Èwo tún ni Ebola?
It's a very infectious and deadly disease. Léè tó yẹ pé ó máa affect àwọn èèyàn àti àwọn ẹranko bíi ìnàkí, ọ̀bọ, ẹlẹ́dẹ̀, àdán and some other animals. So àrùn yìí, àwọn tó bá mú 90% wọn ló máa ń pa. Dúró náà, jẹ́ kí n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Ṣé kìí ṣe pé bóyá pé ó rin ìrìn àjò kan ní ẹnu Ọjọ́ mẹ́ta yìí?
Rárá mà.
Àbí o ní ará ilé àbí ará àdúgbò kan tó lọ bá, tó lọ kí, tó ní irú àwọn nǹkan tí a sọ tó jẹ́ bíi symptoms yìí?
Mi ò travel, àmọ́ nǹkan tẹ́ sọ yìí ló jẹ́ kí n rántí ẹ̀gbọ́n mi tó sick. Ó bì, èmi gan ni mo kó, but ó ti sick láti bí ọjọ́ mélòó kan, ó ń jáde, ó dẹ̀ ń ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe.
Your brother could be the carrier. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ni aláàárù àìsàn yìí.
Kí la máa wá ṣe báyìí?
Quarantine. A máa gbé ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ lọ sí General Hospital, ibi tó ti máa monitor yín. Tí ẹ bá wà positive after the test, ayẹ́pọ̀ máa set up isolation ward fún ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ ni. Kò sí ẹnikẹ́ni tó máa rí yín yàtọ̀ sí àwọn tó ń tọ́jú yín, even àwọn family yín gangan ò lè rí yín.
Ìyẹn ni pé mi ní lè jáde mọ́.
Rárá o. No, níbo ló ń lọ? Ah, dúró náà.
Madam, ẹ mà káàsán.
Ẹ káàbọ̀ o.
Àwa nìyẹn. Ẹ mo mail commissioner ní last week. Wọ́n wá láwọn ń travel. Àmọ́ ní tí má ti dọ́dọ̀ yín, gbogbo ohun tí mò ń wá ni màá rí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti mail mi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín pé ẹ káàbọ̀. Ẹ sì kú ti akitiyan yín lórí àrùn tó wà níta yìí.
Yes ma. Àwa nìyẹn.
Ọlọ́run á bá wa ṣe.
Àmín o, àmín o.
Ah, ní ọ̀dọ̀ tiwa níbí báyìí, we already have a law on public health tó fún wa ní approval láti arrest anybody whose health is dangerous to others.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, òfin yẹn gan-an ló máa fún yín ní agbára láti kápá àrùn yìí. Àwọn tí a bá ti arrest, a máa ń trace primary source, then all other contacts, a máa run tests on them. Ẹni tó bá ti ní àrùn yìí, a máa fi sí isolation center. Ẹni tí kò bá ní, a máa lọ ilé ẹ̀ lálàáfíà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Then we carry out series of campaign láti fún àwọn èèyàn ní awareness. A jẹ́ kán mọ̀ pé àrùn yìí kì í ṣe àrùn tó ń dé mọ́lé, kì í ṣe àrùn tó máa ń tọ́jú fúnra wọn. A dẹ̀ ní helpline tí wọ́n lè pè sí free of charge. So láti kápá àrùn yìí lọ́dọ̀ yín, ẹ máa need massive campaign ní ọ̀dọ̀ yín. Ẹ máa lo flyers, àwọn ọlọ́jà ẹ máa bá wọn sọ̀rọ̀. Ẹni tó bá lárùn yìí, kán má dé mọ́lé.
Wọn ò gbọ́dọ̀ dé mọ́lẹ̀.
Ìmọ́tótó, wọ́n ló borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ tí borí ooru.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ṣe pàtàkì ká máa fọwọ́ wa ní òrèkóòrè pẹ̀lú omi àti ọṣẹ. Nígbà tí àrùn yìí bẹ̀rẹ̀ sí ní jà níbí, we had federal government intervention, WHO and some others. Wọ́n ràn wá lọ́wọ́ nípa ẹ̀. So ẹ máa need massive campaign lọ́dọ̀ yín láti kápá ẹ̀.
Ah, inú mi dùn, madam, fún gbogbo ohun tí mo ti gbọ́ nísìnyí. Tí bá dé ọ̀dọ̀ wa lọ́hùn, máa lọ brief excellency lórí gbogbo ohun tẹ́ ti fún wa yìí. Gbogbo ẹ̀dẹ̀ la máa múlò ní agbára Ọlọ́run.
One other thing, a ṣetán láti ràn yín lọ́wọ́.
Ṣé
Ṣé ẹ mọ̀ pé ohun tó bá ti dé bá ojú, ó dé bá mú.
dandan ló dé bá mú o.
A ní àwọn tá a ti train lórí àrùn yìí, a máa kó wọn wá sí ọ̀dọ̀ yín láti train àwọn health workers tó wà lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
And you know Lagos is a place for all. Ohunkóhun tó bá ti ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, wọ́n lè fẹ́ sá wá sí ọ̀dọ̀ wa níbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwa ò dẹ̀ ní fẹ́ rú ẹ̀. So a máa wá, a ṣetán láti ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun gan, ẹ ṣeun.
And we are ready to help you.
Ah, inú mi máa dùn púpọ̀, madam.
Ẹ káàbọ̀, ẹ ṣé.
Ẹ ṣé gan. Màá lọ jíṣẹ́ yín fún excellency wa lọ́hùn. Fún gbogbo ohun tẹ́ ti sọ fún mi, inú mi dùn. Àwa náà dẹ̀ lọ mú ṣe ní dandan ni.
Ó ṣe pàtàkì.
Ẹ ṣeun gan.
Ọ̀gbẹ́ni, irú èèyàn wo ni ẹ? Ṣe ló yẹ kó máa lọ sùn fún Africa Olympic? Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, olóyè. Olóyè. Ẹ káàsán sir.
Ẹ káàsán o.
Yes sir.
Wálé.
Yes sir.
À ń pè lórí aago ẹ̀ gbé yíyọjú yìí ẹ̀ yọjú.
Olóyè, ó máa rẹ̀ mí gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ṣe ń gbádùn gan ni, mo ṣe ń recover ni.
Àbá wa lára ń sìn.
Ó ti better ṣá.
Mo ti ń gbọ́, mo ti ń gbọ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Àmín, ẹ dẹ̀ má bínú.
Jàrá.
All right, sir.
Jókòó.
Thank you, sir. Ẹ rà sir. Ẹ dẹ̀ kú iṣẹ́ náà. What?
Ẹ kí nìyẹn?
Ọmọbìnrin tó wà nínú photography, sir. Ṣe ló dà pé mo ti rójú ẹ̀ rí.
Ṣé bó mo gbà kan báyìí tó wá láti school?
Yes, sir.
Tó ní wàhálà kan ṣẹlẹ̀ lọ́hùn pé gbà òun bó lágbára gan tí mo fi gbé travel. Àsìkò yẹn náà ni wọ́n wá sọ fún mi pé ọmọ ikú.
Oh, I'm so sorry to hear that, sir.
Yeah, that's all right. That's all right. That's all right. That's all right.
Àwọn wo náà ṣe rú? I am sorry for your loss, sir.
That's all right. Yẹn ti lọ. Ẹ how far lórí ọ̀rọ̀ àbúrò ẹ̀, ṣó ti rí?
Bàbá, mo tí rí o. Kò dẹ̀ síbi tí mo tí wá dé. Mo rí.
Ǹjẹ́ o ti lọ report ní police station?
Ẹ mo report on police station.
Kí làwọn ọlọ́pàá wí?
Wọ́n kàn sọ fún mi pé àwọn máa intensify search fún. Àtìgbà yẹn mo dẹ̀ gbọ́n ọkọ̀ wọn rí náà náà sọ.
Ẹ wọ́n gbọ́dọ̀ intensify wíwá ẹ̀, wọ́n sì gbọ́dọ̀ rí. Máa lọ rí DPO. Wọ́n á lágbára Ọlọ́run, wọ́n á rí. Wọ́n á rí. Ẹ tí mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ náà nìyẹn.
Thank you, sir. Ẹ ṣé gan, sir. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé màá ní láti cancel fifth anniversary club mi torí ọ̀rọ̀ àbúrò mi yẹn.
Tó bá ti pé kárò ní tàbúrò ẹ̀, ó wọ̀ tẹ̀. Ó wọ̀ tẹ̀. Àmọ́ secondly ni pé rántí àwọn ènìyàn ńláńlá tó ti pè. Rántí invitation tó ti fún wọn àti date tó wà nù ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí a bá ní kó o change ẹ̀, irú tó bá tún wá fẹ́ ṣe ń gbà míì n tó lè mẹ́ẹ̀ ni bí adámọ̀lẹ́sẹ̀ ni wọ́n máa porí onítàn. Èmi ìbá ní kó papọ̀ kàn sọ́nà kan nítorí pé ibi club tuntun níbẹ̀ àwọn èèyàn ò tí ì mọ̀ bẹ̀, bọ́tú àwọn èèyàn ńláńlá tó fẹ́ pè láti ìlú ńláńlá wa, wọ́n á tún mọ̀ bẹ̀, á tún wá fún bẹ̀ yẹn ní more popularity táwọn èèyàn fi mọ̀ pé à nǹkan kan tó rí báyìí o, ó lọ ní irú ìlú yìí. So tó bá rò bẹ́ẹ̀, ó dáa. And secondly, gbogbo orin tí èèyàn bá lè rìn tí wọ́n fi rábúrò rẹ̀ ni màá rìn. Màá lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, màá jẹ́ kó yé wọn wípé wọ́n gbọ́dọ̀ rí àbúrò rẹ̀ láàyè ní o, nítorí wípé àwárí lobìnrin wà nǹkan bẹ̀. Mi ò ní ọwọ́ mi máa dín ní time yẹn, mo ní ráyè púpọ̀. Àmọ́ gbogbo support tó bá yẹ kí n fún ẹ ni màá fún ẹ. Ètò bá dẹ̀ tún rí i pé mi ò tí ì fún ẹ, sọ fún mi. Lágbára Ọlọ́run máa ṣe ṣe. So, okay.
Ẹ ṣé gan. Ẹ ṣeun gan.
Okay.
Ẹ sir.
Àwa òṣìṣẹ́ ilé ìwòsàn, A ní láti kíyèsára gidigidi gan nítorí a wà exposed sí àìsàn yìí. A dẹ̀ ti call attention àwọn ìjọba pé kán fún wa ní hazardous mat àti àwọn nǹkan tí a máa lò fún àwọn patient wa. And ó dẹ̀ ṣe pàtàkì láti máa bi wọ́n bóyá wọ́n ti rin àwọn ìrìn àjò kankan because ó ní ewu púpọ̀. So ẹni tó bá ti ní symptoms tó jẹ mọ́ àrùn yìí, a ní láti yà wọ́n sọ́tọ̀ kíákíá kíákíá. Any question?
Officers, profession tá à ń lọ yìí, a fẹ́ lọ Pẹ̀lú information tá ti gather láti ẹnu àwọn medical team, a ti rí wípé ẹni tó wà behind murder case tó wà wájú wa láti oyè ọdún yìí, òun náà ló ní the same club tí àwọn medical team tí wọ́n tọ́ka sí pé ó jẹ́ source Ebola case táwọn ti ń rí. Now àwọn advanced team tó bá ti di ọjọ́ yẹn, because wọ́n máa ṣe fifth anniversary, àwọn advanced team máa ti lọ. Ẹ wá, ẹ jẹ́ ká sọ bá ṣe máa rìn. Ó yá. Tẹ́ bá ti dénú compound yẹn, ẹ máa park very close sí ẹnu ọ̀nà wọn. Chief, ẹni tó pa ọmọ yín nìyẹn.
Tó pa ọmọ mi?
Yes. Òun ló pull trigger lọ́jọ́ náà lọ́hùn. He actually killed your daughter.
Killed my daughter?
Yes, sir.
This is Wale. Wale rèé.
Yeah.
Mo mọ̀. Wale. Wale. Wale, ìwọ ló pọ́ mọ́ mi, my God.
Chief.
Ìbọn tí mo rà fún. Ìbọn tí mo rà fún ló fi pọ́ ọmọ mi. Oh, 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 oh. Ah, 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 ah.
Chief. Yes. Chief.
Ọlọ́jà rẹ̀ mọ́, ọba oníbú ọrẹ, fọjá rẹ̀ pọ̀n mí èyí ọba ńlá.
As a matter of fact, in case tó bá ti yẹ, èmi àti ẹ ojú tó láàrin wa.
Ẹni kò wà lábẹ́ àbúrò láàrú àwa báyìí.
Irọ́, umbrella nìkan kọ́ àti bàbá ni.
Ó yà mí lẹ́nu, mi rò pé Àbọ̀lọ́rẹ́ lè ṣerú nǹkan tó ṣe yẹn.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín sà? Kí ló ṣẹlẹ̀? Ẹ ń pariwo.
Ó pa ọkọ mi, òun gbáyé. Ṣé tó fẹ́ pè mí náà ni?
Kí lè ṣe tó fi jẹ́ wípé tí bá rí ayọ̀ ọjọ́ kan lórí tèmi ò tán, ìbànújẹ́ oṣù kan ló máa fi rọ́pò ẹ̀.
Òun ló pa wọ́n, ó dẹ̀ gbọ́dọ̀ jìyà.
Nígbà tó ọmọ bí ọmọdé, àwọn afọ kan wà tó ń fọ́n jáde ní àwọn afọ ìfọ̀n ìfọ̀n sínú ayé.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ẹ gbé arábìnrin.
Ọlọ́jà rẹ̀ mọ́, ọba oníbú ọrẹ, fọjá rẹ̀ pọ̀n mí èyí.
What's that do? What should I do? Do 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 do? What's that do? What should I do? Do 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 do? What's that do? What should I do? Do to solve this? Ó ọ̀rọ̀ ilé ayé ṣe bọ́ lọ́rùn nìkan ló mọ bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ yóò lè bá ní o ó ta fà sókè tó yí dóborí, ọba òkè ń wò ọ́. Ọ̀rọ̀ ilé ayé ṣe bọ́ lọ́rùn nìkan ló mọ bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ yóò lè bá ní o ó ta fà sókè, ọba òkè yìí rí ọ́.
What's that do? What should I do? Do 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 do? What's that do? What should I do? Do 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 do? What's that do? What should I do? Do to solve this? Bó o bá ṣe bí ẹ̀sán ké o, àṣegbé kankan kò má sí nínú ayé yìí. Bó o bá ṣe bí tàbí ire ló bá ń ṣe, ẹ̀san kò gbóògùn, ẹ̀san á ké lórí rẹ̀. Ooh, yeah, yeah. Ah, má ṣe bí, má Yà sílé mi o, aláàrù. Gbé jìnnà rere àwẹ̀ o, aláàrù. Ẹ̀san á ké lórí rẹ̀. Aláàrù, má gbé yà sílé mi o, aláàrù. Gbé jìnnà rere